Ẹ fi ọpẹ́ fún Olúwa, nítorí tí Olúwa ṣeun, nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Òní jẹ́ ọjọ́ 10 nínú oṣù kejì. À ń tẹ̀síwájú nínú Bíbélì àjùmọ̀kà. Lónìí, à ń kà nínú Ẹ́kísódù orí 31, Ẹ́kísódù orí 32, Máàkù orí 6, a bẹ̀rẹ̀ sí kà láti ẹsẹ̀ 30 títí dé ẹsẹ̀ 46. Lẹ́yìn náà, a ka orin Dáfídì orí 36. Ẹ jẹ́ kí a ṣí Bíbélì wa kí a jùmọ̀ ka ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ́kísódù orí 31. Olúwa sì sọ fún Mósè pé, wò ó, èmi ti pe Besaleli lé orúkọ, ọmọ Uri, ọmọ Húrì, ti ẹ̀yà Júdà. Èmi sì fi ẹ̀mí Ọlọ́run kún un lé ọgbọ́n àti lé òye àti ní ìmọ̀ àti ní onírúurú iṣẹ́ ọnà, láti hùmọ̀ aláràbarà iṣẹ́, láti ṣiṣẹ́ ní wúrà àti ní fàdákà àti ní idẹ, àti ní òkúta gbígbẹ́ láti tò wọ́n, àti ní igi fífín láti ṣiṣẹ́ ní onírúurú iṣẹ́ ọnà. Àti èmi, kíyèsi i, mo fi Oholiabu ọmọ Ahisamaki ti ẹ̀yà Juda pẹ̀lú rẹ̀, àti nínú ọkàn àwọn tí í ṣe ọlọ́gbọ́n inú ni mo fi ọgbọ́n sí, kí wọn kí ó lè máa ṣe ohun gbogbo tí mo paláṣẹ fún ọ. Àgọ́ àjọ náà àti àpótí ẹ̀rí nì àti ìtẹ́ àánú tí ó wà lórí rẹ̀ àti gbogbo ohun èlò àgọ́ náà. Àti tábìlì náà àti ohun èlò rẹ̀ àti ọ̀pá fìtílà mímọ́ pẹ̀lú gbogbo ohun èlò rẹ̀ àti pẹpẹ tùràrí. Àti pẹpẹ ẹbọ sísun pẹ̀lú gbogbo ohun èlò rẹ̀ àti agbada nì tí òun ti ẹsẹ̀ rẹ̀, àti aṣọ ìsìn àti aṣọ mímọ́ wọn nì fún Aaroni àlùfáà àti aṣọ àwọn ọmọ rẹ̀ láti máa fi ṣe iṣẹ́ àlùfáà. Àti òróró ìtasórí àti tùràrí olóòórùn dídùn fún ibi mímọ́ nì, gẹ́gẹ́ bí gbogbo èyí tí mo paláṣẹ fún ọ ni wọn ó ṣe. Olúwa sì sọ fún Mósè pé, kí ìwọ kí ó sọ fún àwọn ọmọ Israẹli pé, ọjọ́ ìsinmi mi li ẹ̀yin ó pamọ́ nítòótọ́, nítorí àmì ni láàrín èmi àti láàrín yín láti ìrandíran yín, kí ẹ̀yin kí ó lè mọ̀ pé èmi li Olúwa tí ó yà yín sí mímọ́. Nítorí náà, kí ẹ̀yin kí ó máa pa ọjọ́ ìsinmi mọ́, nítorí pé mímọ́ ni fún yín. Ẹni tí ó bá bà á jẹ́, òun li a ó pa nítòótọ́. Nítorí ẹnikẹ́ni tí ó bá ṣe iṣẹ́kíṣẹ́ kan nínú rẹ̀, ọkàn náà li a ó ké kúrò nínú àwọn ènìyàn rẹ̀. Ijọ́ mẹ́fà ni kí a ṣe iṣẹ́, ṣùgbọ́n ní ọjọ́ keje ni ọjọ́ ìsinmi, mímọ́ ni sí Olúwa. Ẹnikẹ́ni tí ó bá ṣe iṣẹ́kíṣẹ́ lé ọjọ́ ìsinmi, òun li a ó sì pa nítòótọ́. Nítorí náà li àwọn ọmọ Israẹli yóò ṣe máa pa ọjọ́ ìsinmi mọ́, láti máa kíyèsi ọjọ́ ìsinmi láti ìrandíran wọn fún májẹ̀mú títí láé. Àmì ní í ṣe láàrín èmi àti láàrín àwọn ọmọ Israẹli Títí láé. Nítorí ní ijọ́ mẹ́fà li Olúwa dá ọ̀run òun ayé, ní ijọ́ keje ó sì sinmi, ó sì ṣe ìtura. Ó sì fi wàláà ẹ̀rí méjì, wàláà òkúta tí a fi ìka Ọlọ́run kọ, fún Mósè nígbà tí ó parí ọ̀rọ̀ bíbá a sọ tán lórí òkè Sinai. Ẹ́kísódù orí 32. Nígbà tí àwọn ènìyàn rí i pé Mósè pẹ́ láti sọ̀kalẹ̀ ti orí òkè wá, àwọn ènìyàn kó ara wọn jọ sọ́dọ̀ Áárónì, wọ́n sì wí fún un pé, Dìde, dá òrìṣà fún wa tí yóò máa ṣáájú wa lọ, bí ó ti ṣe ti Mósè yìí nì, ọkùnrin nì tí ó mú wa gòkè láti ilẹ̀ Íjíbítì wá, àwa kò mọ ohun tí ó ṣe é. Áárónì sì wí fún wọn pé, Ẹ kán òrùka wúrà tí ó wà lí etí àwọn aya yín àti ti àwọn ọmọkùnrin yín àti ti àwọn ọmọbìnrin yín, kí ẹ sì mú wọn tọ̀ mí wá. Gbogbo àwọn ènìyàn sì kán òrùka wúrà tí ó wà lí etí wọn, wọ́n sì mú wọn tọ Áárónì wá. Ó sì gbà wọ́n lí ọwọ́ wọn, ó sì fi ohun ọnà fífín ṣe é. Nígbà tí ó sì dá a lé àwòrán ẹgbọrọ màlúù tán, wọ́n sì wí pé, Ísírẹ́lì, wọ̀nyí li òrìṣà rẹ tí ó mú ọ gòkè láti ilẹ̀ Íjíbítì wá. Nígbà tí Áárónì sì rí i, ó tẹ́ pẹpẹ kan níwájú rẹ̀. Áárónì sì kéde, ó sì wí pé, Ọ̀la li àjọ fún Olúwa. Wọ́n sì dìde ní kùtùkùtù ijọ́ kejì, wọ́n sì rú ẹbọ sísun, wọ́n sì mú ẹbọ àlàáfíà wá. Àwọn ènìyàn sì jókòó láti jẹ àti láti mu, wọ́n sì dìde láti ṣeré. Olúwa sì sọ fún Mósè pé, Lọ, sọ̀kalẹ̀ lọ, nítorí tí àwọn ènìyàn rẹ tí ìwọ mú gòkè láti ilẹ̀ Íjíbítì wá, wọ́n ti ṣẹ̀. Wọ́n ti yípadà kánkán kúrò ní ipa ọ̀nà tí mo là sílẹ̀ fún wọn, wọ́n ti dá ère ẹgbọrọ màlúù fún ara wọn. Wọ́n sì ti ń bọ ọ́, wọ́n sì ti rúbọ sí i, wọ́n ń wí pé, Ísírẹ́lì, wọ̀nyí li òrìṣà rẹ tí ó mú ọ gòkè láti ilẹ̀ Íjíbítì wá. Olúwa sì wí fún Mósè pé, Èmi ti rí àwọn ènìyàn yìí. Sì kíyèsi i, ọlọ́rùn líle ènìyàn ni. Ǹjẹ́ nísinsinyìí jọ̀wọ́ mi jẹ́ kí ìbínú mi kí ó gbóná sí wọn, kí èmi kí ó lè pa wọ́n run, èmi ó sì sọ ìwọ di orílẹ̀-èdè ńlá. Mósè sì bẹ Olúwa Ọlọ́run rẹ̀, ó sì wí pé, Olúwa, èétiṣe tí ìbínú rẹ fi gbóná sí àwọn ènìyàn rẹ, tí ìwọ fi ipá ńlá àti ọwọ́ agbára rẹ mú láti Íjíbítì jáde wá? Nítorí kín ni àwọn ará Íjíbítì yóò ṣe sọ wí pé, nítorí ibi li ó ṣe mú wọn jáde láti pa wọ́n lórí òkè àti láti run wọ́n kúrò lórí ilẹ̀? Yípadà kúrò nínú ìbínú rẹ tí ó múná, kí o sì yí ọkàn padà ní ti ibi yìí sí àwọn ènìyàn rẹ. Rántí Ábúráhámù, Ísákì àti Ísírẹ́lì àwọn ìránṣẹ́ rẹ, ẹni tí ìwọ fi ara rẹ búra fún tí ìwọ sì wí fún wọn pé, Èmi ó mú irú ọmọ yín bí sí i bí ìràwọ̀ ọ̀run, àti gbogbo ilẹ̀ náà tí mo ti sọ nì, irú ọmọ yín li èmi ó fi fún, wọn ó sì jogún rẹ̀ láéláé. Olúwa sì yí ọkàn padà ní ti ibi náà tí ó ti sọ pé Òun ó ṣe sí àwọn ènìyàn rẹ̀. Mósè sì yípadà, ó sì sọ̀kalẹ̀ láti orí òkè náà wá, wàláà ẹ̀rí méjì nì sì wà lí ọwọ́ rẹ̀, wàláà tí a kọ̀wé sí ní ìhà méjèèjì, lára èkínní àti èkejì li a kọ̀wé sí. Iṣẹ́ Ọlọ́run sì ni wàláà wọ̀n-ọn-nì, ìkọ̀wé náà ni ìkọ̀wé Ọlọ́run. A fín in sára wàláà náà. Nígbà tí Joṣua sì gbọ́ ariwo àwọn ènìyàn náà bí wọ́n ti ń hó, ó wí fún Mósè pé, Ariwo ogun ń bẹ ní ibùdó. Mósè sì wí pé, Kì í ṣe ohùn ariwo àwọn tí ń hó nítorí ìṣẹ́gun, bẹ́ẹ̀ ni kì í ṣe ohùn ariwo àwọn tí ń kígbe pé a ṣẹ́gun wọn. Ohùn àwọn tí ń kọrin ni mo gbọ́ yìí. Ó sì ṣe, bí ó ti súnmọ́ ibùdó, ó sì rí ẹgbọrọ màlúù náà àti agbo ijó. Ìbínú Mósè sì ru gidigidi, ó sì sọ wàláà wọ̀n-ọn-nì sílẹ̀ kúrò lí ọwọ́ rẹ̀, ó sì fọ́ wọn nísàlẹ̀ òkè náà. Ó sì mú ẹgbọrọ màlúù náà tí wọ́n ṣe, ó sì sun ún ní iná. Ó sì lọ̀ ọ́ di ẹ̀tù, ó sì kù ú sójú omi, ó sì mú àwọn ọmọ Israẹli mú. Mósè sì wí fún Áárónì pé, Kí li àwọn ènìyàn wọ̀nyí fi ṣe ọ́, tí ìwọ fi mú ẹ̀ṣẹ̀ ńlá wá sórí wọn? Áárónì sì wí pé, Má ṣe jẹ́ kí ìbínú olúwa mi kí ó gbóná, ìwọ mọ àwọn ènìyàn yìí pé wọ́n burú. Àwọn li ó sá wí fún mi pé, Ṣe òrìṣà fún wa tí yóò máa ṣáájú wa, bí ó ti ṣe ti Mósè yìí nì, ọkùnrin nì tí ó mú wa gòkè láti ilẹ̀ Ejibiti wá, àwa kò mọ ohun tí ó ṣe é. Èmi sì wí fún wọn pé, Ẹnikẹ́ni tí ó bá ní wúrà, kí wọn kí ó kán an kúrò. Bẹ́ẹ̀ ni wọ́n fi fún mi. Nígbà náà li èmi fi sínú iná, ẹgbọrọ màlúù yìí sì tì jáde wá. Nígbà tí Mósè rí i pé àwọn ènìyàn náà kò ṣe ìkóso, nítorí tí Áárónì sọ wọ́n di aláìlákóṣo láàrín àwọn tí ó dìde sí wọn. Nígbà náà ni Mósè dúró lí ẹnu-bodè ibùdó, ó sì wí pé, Ẹnikẹ́ni tí ó wà ní ìhà ti Olúwa, kí ó tọ̀ mí wá. Gbogbo àwọn ọmọ Léfì sì kó ara wọn jọ sọ́dọ̀ rẹ̀. Ó sì wí fún wọn pé, Báyìí li Olúwa Ọlọ́run Israẹli wí pé, kí olúkúlùkù ọkùnrin kí ó kọ́ idà rẹ̀ sí ẹ̀gbẹ́ rẹ̀, kí ẹ sì máa wọlé kí ẹ sì máa jáde láti ẹnu ibodè dé ẹnu ibodè já gbogbo ibùdó. Olúkúlùkù li kí ó sì pa arákùnrin rẹ̀, àti olúkúlùkù kí ó sì pa ẹgbẹ́ rẹ̀, àti olúkúlùkù kí ó sì pa aládùúgbò rẹ̀. Àwọn ọmọ Léfì sì ṣe gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Mósè. Àwọn tí ó ṣubú nínú àwọn ènìyàn ní ọjọ́ náà tó ìwọ̀n 20,000 ènìyàn. Mósè sá ti wí pé, Ẹ ya ara yín sí mímọ́ lí òní fún Olúwa, àní olúkúlùkù ọkùnrin lára ọmọ rẹ̀ àti lára arákùnrin rẹ̀, kí ó lè fi ìbùkún sí yín lórí lí òní. Ó sì ṣe ní ijọ́ kejì ni Mósè wí fún àwọn ènìyàn pé, Ẹ̀yin dá ẹ̀ṣẹ̀ ńlá, ǹjẹ́ nísinsinyìí èmi ó gòkè tọ Olúwa, bóyá èmi ó ṣètùtù fún ẹ̀ṣẹ̀ yín. Mósè sì yípadà tọ Olúwa lọ, ó sì wí pé, Yé, àwọn ènìyàn wọ̀nyí ti dá ẹ̀ṣẹ̀ ńlá, wọ́n sì dá òrìṣà wúrà fún ara wọn. Nísinsinyìí bí ìwọ ò bá dárí ẹ̀ṣẹ̀ wọn jì wọ́n, Bí bẹ́ẹ̀ sì kọ́, èmi bẹ̀ ọ́, pa mí rẹ́ kúrò nínú ìwé rẹ tí ìwọ ti kọ. Olúwa sì wí fún Mósè pé, ẹnikẹ́ni tí ó ṣẹ̀ mí, òun li èmi ó parẹ́ kúrò nínú ìwé mi. Ǹjẹ́ nísinsìnyí lọ, máa mú àwọn ènìyàn náà lọ sí ibi tí mo ti sọ fún ọ. Kíyèsi i, áńgẹ́lì mi yóò ṣáájú rẹ, ṣùgbọ́n ní ọjọ́ tí èmi ó ṣe ìbẹ̀wò, èmi ó bẹ ẹ̀ṣẹ̀ wọn wò lára wọn. Olúwa sì yọ àwọn ènìyàn náà lẹ́nu nítorí tí wọ́n ṣe ẹgbọrọ màlúù tí Aaroni ṣe. Ìhìnrere ti Máàkù orí kẹfà. Àwọn àpọ́stélì sì kó ara wọn jọ sọ́dọ̀ Jésù, wọ́n sì ròyìn ohun gbogbo tí wọ́n ti ṣe fún un àti ohun gbogbo tí wọ́n ti kọ́ni. Ó sì wí fún wọn pé, Ẹ wá ẹ̀yin tìkára yín sí ibi ijù lí apá kan, kí ẹ sì sinmi díẹ̀. Nítorí ọ̀pọ̀lọpọ̀ li àwọn tí ń wá tí wọ́n sì ń lọ, wọn kò tilẹ̀ rí ààyè tó bẹ́ẹ̀ tí wọn ìbá fi jẹun. Wọ́n sì bá ti ọkọ̀ lọ sí ibi ijù. Àwọn ènìyàn sì rí wọn nígbà tí wọ́n ń lọ, ọ̀pọ̀lọpọ̀ sì mọ̀ wọ́n, wọ́n sì sáré bá ti ẹsẹ̀ lọ síbẹ̀ láti ìlú ńlá gbogbo wá, wọ́n sì ṣíwájú wọn, wọ́n sì jùmọ̀ wá sọ́dọ̀ rẹ̀. Nígbà tí Jésù jáde, ó rí ọ̀pọ̀ ènìyàn, àánú wọn ṣe é, nítorí tí wọ́n dàbí àwọn àgùntàn tí kò lí olùṣọ́. Ó sì bẹ̀rẹ̀ sí í máa kọ́ wọn lí ohun púpọ̀. Nígbà tí ọjọ́ sì bù lọ tán, àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ tọ̀ ọ́ wá wí pé, Ibi ijù li èyí, ọjọ́ sì bù lọ tán. Rán wọn lọ, kí wọn kí ó lè lọ sí agbègbè ìlú àti sí ìletò tí ó yí i ká, kí wọn kí ó lè ra oúnjẹ fún ara wọn, nítorí tí wọn kò lí ohun tí wọn ó jẹ. Ṣùgbọ́n ó dáhùn, ó sì wí fún wọn pé, Ẹ fún wọn lí oúnjẹ. Wọ́n sì wí fún un pé, Àwa ó ha lọ í ra àkàrà 200 owó idẹ kí a sì fi fún wọn jẹ? Ó sì wí fún wọn pé, Ìṣù àkàrà mélòó li ẹ̀yin ní? Ẹ lọ wò ó. Nígbà tí wọ́n sì mọ̀, wọ́n wí pé, Márùn-ún, pẹ̀lú ẹja méjì. Ó sì wí fún wọn pé, kí wọn kí ó mú gbogbo wọn jókòó lí ẹgbẹẹgbẹ́ lórí koríko. Wọ́n sì jókòó lí ẹgbẹẹgbẹ́, lí ọ̀rọ̀ọ̀rún àti lí àràádọ́ta. Nígbà tí ó sì mú ìṣù àkàrà márùn-ún àti ẹja méjì náà, ó gbé ojú sókè, ó sì súre, ó sì bu ìṣù àkàrà náà, ó sì fi fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ kí wọn kí ó gbé e kalẹ̀ níwájú wọn. Àti àwọn ẹja méjì náà li ó sì pín fún gbogbo wọn. Gbogbo wọn sì jẹ, wọ́n sì yó. Wọ́n sì kó agbọ̀n 12 kún fún àjẹkù, àti ti ẹja pẹ̀lú. Àwọn tí ó sì jẹ ìṣù àkàrà náà tó ìwọ̀n 25,000 ọkùnrin. Lójúkan náà li ó sì rọ àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ láti bọ́ sínú ọkọ̀, kí wọn kí ó sì ṣíwájú lọ sí apá kejì, sí Bethsaida, nígbà tí òun tìkára rẹ̀ tú àwọn ènìyàn ká. Nígbà tí ó sì rán wọn lọ tán, ó gun orí òkè lọ í gbàdúrà. Nígbà tí alẹ́ sì lẹ́, ọkọ̀ sì wà láàárín òkun, òun nìkan sì wà ní ilẹ̀. Ó sì rí wọn ń ṣiṣẹ́ ní wíwa ọkọ̀, Nítorí afẹ́fẹ́ ṣe ọwọ́ òdì sí wọn. Nígbà tí ó sì di ìwọ̀n ìṣọ́ kẹrin òru, ó tọ̀ wọ́n wá, ó ń rìn lórí òkun. Òun sì ń fẹ́ ré wọn kọjá. Ṣùgbọ́n nígbà tí wọ́n rí i tí ó ń rìn lójú omi, wọ́n ṣe bí iwin ni, wọ́n sì kígbe sókè. Nítorí gbogbo wọn li ó rí i, tí ẹ̀rù sì bà wọ́n. Ṣùgbọ́n lójúkan náà ó sì bá wọn sọ̀rọ̀, ó sì wí fún wọn pé, Ẹ tújú ká, èmi ni, ẹ má bẹ̀rù. Ó sì wọ inú ọkọ̀ tọ̀ wọ́n lọ, afẹ́fẹ́ sì dá, ẹ̀rù sì bà wọ́n rékọjá gidigidi nínú ara wọn, ẹnu sì yà wọ́n. Wọn kò sá ronú iṣẹ́ ìyanu ti ìṣù àkàrà, nítorí tí ọkàn wọn le. Nígbà tí wọ́n sì rékọjá tán, wọ́n dé ilẹ̀ àwọn ará Gẹnẹsárẹ́tì, wọ́n sì súnmọ́ etí ilẹ̀. Bí wọ́n sì ti ń jáde láti inú ọkọ̀ wá, lójúkan náà wọ́n sì mọ̀ ọ́n, wọ́n sì sáré lọ sí gbogbo ìgbèríko yíká, wọ́n sì bẹ̀rẹ̀ sí máa gbé àwọn tí ara wọn ṣe aláìdá wá lórí àkéte sí ibi tí wọ́n gbọ́ pé ó wà. Níbikíbi tí ó bá sì gbé wọ̀, ní ìletò gbogbo, tàbí ìlú ńlá, tàbí àrọko, wọ́n ń gbé olókùnrùn kalẹ̀ ní ìgboro, wọ́n sì bẹ̀ ẹ́ pé kí wọn kí ó sá lè fi ọwọ́ kan ìṣẹ́tí aṣọ rẹ̀. Ìwọ̀n àwọn tí ó sì fi ọwọ́ kàn án, a mú wọn láradá. Orin Dáfídì orí 36. Ìwà ìkà. Ìrékọjá ènìyàn búburú wí nínú ọkàn mi pé, ẹ̀rù Ọlọ́run kò sí níwájú rẹ̀. Nítorí tí ó ń pọ́n ara rẹ̀ lí ojú ara rẹ̀ títí a ó fi rí ẹ̀ṣẹ̀ rẹ̀ láti kórìíra. Ọ̀rọ̀ ẹnu rẹ̀ li ẹ̀ṣẹ̀ òun ẹ̀tàn. Ó ti fi ọgbọ́n àti ìṣe rere sílẹ̀. Ó ń gbèrò ìwà ìkà lórí ẹní rẹ̀. Ó gba ọ̀nà tí kò dára, òun kò kórìíra ibi. Oore Ọlọ́run. Olúwa, àánú rẹ dé ọ̀run, òtítọ́ rẹ dé àwọsánmà. Òdodo rẹ dàbí àwọn òkè Ọlọ́run, ìdájọ́ rẹ dàbí ibú ńlá. Olúwa, ìwọ pa ènìyàn àti ẹranko mọ́. Ọlọ́run, ìṣeun ìfẹ́ rẹ ti dára tó, nítorí náà li àwọn ọmọ ènìyàn yóò máa gbẹ́kẹ̀ wọn lé abẹ́ òjìji ìyẹ́ apá rẹ. Òróró ilẹ̀ rẹ yóò tẹ́ wọn lọ́rùn gidigidi. Ìwọ ó sì mú wọn mumi nínú odò ìfẹ́ rẹ. Nítorí pé pẹ̀lú rẹ li orísun ìyè wà, nínú ìmọ́lẹ̀ rẹ li àwa ó máa rí ìmọ́lẹ̀. Mú ìṣeun ìfẹ́ rẹ pẹ́ sí àwọn tí ó mọ̀ ọ́, àti òdodo rẹ fún àwọn aláyà dúdúró. Má ṣe jẹ́ kí ẹsẹ̀ agbéraga kí ó wá sí mi, kí ó má sì jẹ́ kí ọwọ́ ènìyàn búburú kí ó ṣí mi ní ipò. Níbẹ̀ li àwọn oníṣẹ́ ẹ̀ṣẹ̀ gbé ṣubú, a rẹ̀ wọ́n sílẹ̀, wọn kì yóò sì lè dìde. Ògo ni fún Baba, ògo ni fún Ọmọ, ògo ni fún Ẹ̀mí Mímọ́. Bí ó ti wà ní àtètèkọ́ṣe, ó ń bẹ nísinsìnyí, bẹ́ẹ̀ ni yóò sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín.